ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام التامان الأكملان على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, Ọlọ́run tí ọpẹ́ yẹ, ọba tẹ́ ń fún ní ẹ̀yìn ní gbogbo ìgbà fún ẹrú tí ọba mọ̀ ipò Ọlọ́run náà nìkan ló tọ́ sí pé kẹ́yìn máa dú ọpẹ́ fún. Àwọn tara eléyìí abẹ́ Ọlọ́run ọba Allah, gbogbo tọ́lọ́run lè ṣe fún wa lóore, gbogbo àkúwà tá a bá ti ń dúpẹ́ lórí rẹ̀, Ọlọ́run sábà wa ṣàlékún rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Bùkátà pọ̀ níwájú ẹnìkọ̀ọ̀kan wa nínú ayé yìí, tẹ́rù ń bà wá pé ṣé yóò bíyà bí ò ní bíyà. Èyí tó wá kéré nínú bùkátà wa, èyí tó wá tóbi ń bẹ, adarí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa bíyà rẹ̀. Ọlọ́run má jẹ́ ká ṣe rí túná kó tó bíyà rẹ̀. Ọlọ́run yìí náà ni àáṣẹ ní gbogbo ìgbà, ọba aláforíjì tí ń wò wá, tí yóò fi bínú rẹ̀ fi pa wá rẹ́. Abẹ́ Ọlọ́run, èyí tó kéré nínú àwọn ẹ̀ṣẹ̀ tá ń ṣe láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yìí, Ọlọ́run mọ́sá ìyáfẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn èyí tó wá jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí gbogbo wa náà ń wò, àwọn ẹ̀ṣẹ̀ yìí ìrònúpìwàdà ní máa gbé ẹ̀mí tí a fi máa ronúpìwàdà níbi àwọn ẹ̀ṣẹ̀ yìí. Abẹ́ Ọlọ́run kó jogún ẹ̀ fún gbogbo wa, tá a fi ronúpìwàdà, tá a fi jìnnà sí, tó sì wá gba ní títúmọ̀ lọ́dọ̀ wa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, aburú ń bẹ nínú ayé o. Èyí tí wọ́n ti ọwọ́ èèyàn wá ni, ọwọ́ àlìjẹnu ni, ẹranko ni, atẹ́gùn ni, ọ̀nà yóò wù kó lè jẹ́. Ọlọ́run mọ́sá yìí àwọn olùṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ibi àmàrà aṣọ dé, Ọlọ́run kó yín olùṣọ́ wa. Ibi àmàrà aṣọ dé, Ọlọ́run kó yín olùṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run yìí náà ni man yahdihillah fala mudilla lah. Ẹni Ọlọ́run bá bá pinnu ní kóun fẹ́ fi mọ̀nà, ẹ̀dá kan ò lè sọnù.
Wa man yudlil, ẹlẹ́wọ̀n Ọlọ́run bá wá sọnù, falan tajida lahu waliyyan murshida. Láyé láyé bẹ́ẹ̀nìkan ó dìde mo jó lólùfẹ́ mo lè fi mọ̀nà, kò sí. Èyí wọn náà ni mo bà wá lẹ́rùn. Gbogbo ẹ̀dá tó ti mọ̀nà lónìí, Ọlọ́run mo ṣì wá lọ́nà o. Àlékún ìmọ̀nà Ọlọ́run bá wa ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, bá wa fi ẹsẹ̀ wa múlẹ̀ lórí ìlànà ìsìn Islam yìí dáadáa. Gbogbo àdánwò tí ó dé, fìtínà tí ó dé, wàhálà tí ó dé, àìrí jẹ, àìrí mu, àìrí náà mọ̀ sún ẹlòmíì débẹ̀ kò ní mọ̀gbà tí ó kó nínú Islam. Ọlọ́run fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ìlànà míì náà, táwọn náà wá ń ròyìn pé àbórí ọ̀nà làwọn ń bẹ tí wọ́n sì sí lórí ọ̀nà, Ọlọ́run bá wa dá wọn padà wá. Ọlọ́run tí ń dára yìí, a jẹ́rìí pé kan ṣoṣo ni òun, òbí ma ẹnìkan òbí Ọlọ́run lórogún, ká ń dààmú ara wa náà ni. Gbogbo ẹni tá ń lọ bá ní ẹ̀dá Ọlọ́run làwọn náà, tó bá wáyé yóò rẹ̀, ó bá ti yá yóò rẹ̀ wọ́n. Àwọn náà padà ké pe Ọlọ́run pé Ọlọ́run gbà wá o. Ọlọ́run gbogbo fìtínà tí ó dé tá a fi mọ sáré káàkiri, tá Ọlọ́run wa pín yẹlẹyẹlẹ, Ọlọ́run fi ṣàdánwò fẹ́ kọ̀ọ̀kan wa. Àṣejẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. A máa sọ lẹ́nu láwa mùsùlùmí, ẹ jẹ́ àgbà dọ́kàndọ́kàn pẹ̀lú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ká tẹ̀lé ẹ̀ dábàá fẹ́ràn rẹ̀. Ọlọ́run látòrí Ànábì fi kàn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wọn tí wọ́n ti rí alkiyama, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Fi wá kan àwọn afá wa, àwọn bàbá wa Fadilati Sheikh Shitu Thani, bàbá ní Sàkété, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn wọn, bàbá wa Fadilati Sheikh Ahmad Al-Fati Shitu Thani, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Àwọn afá wa Fadilati Sheikh Ahmad Al-Fati Elégbèdé, Ọlọ́run jẹ́ kálkiyama yẹ wọn. Gbogbo àwọn afá, àwọn imam, àwọn du'at, àwọn mudara, àwọn mùsùlùmí tí wọ́n ti lọ bẹ́ẹ̀, tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn Islam, Ọlọ́run ṣekún sinmi fún wa. Ìyá dórí àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n bímọ rí kalẹ̀ nínú gbígbàdúrà èyí tá à ń ṣe yìí náà, ẹ̀san rẹ̀ yóò mọ̀ lọ bá wọn. Àwọn bàbá wa Sefu Zakari kọ́ṣe, tí wọ́n bá ní wọ́n wáyé, wọ́n wáyé o, wọ́n wáyé o, bí tí wọ́n bá kù sí lálùkìyámà, Ọlọ́run bá wa yáàfin wọn. Lára yìí pé wọ́n wáyé tí wọ́n fi ọmọ orí ńlẹ̀ náà lé tí à ń ṣe yìí náà, tí ládàá rẹ̀ yóò sì máa lọ bá wọn, táwọn náà wọ́n gba tiwọn náà ń bẹ̀. Látòrí wọn fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn tí wọ́n jẹ́ mùsùlùmí, Ọlọ́run bá wa jẹ́ kálukìyámà yẹ wọn, bá wa ṣekún sinmi fún wọn. Gbogbo àwọn afáwà tí wọ́n kù láyé, á máa tọrọ fún wọn, nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Àfa tiẹ̀ náà níbi tí bá ń bẹ tọrọ fún, ọ̀gá rẹ̀ níbi tí bá ń bẹ tọrọ fún, ẹni tó sọ ọ́ déyàn tó fi ń géyàn lónìí, à mọ̀ tọrọ fún. Àwọn bàbá wa tí wọ́n kù fún wa táwọn wò, Ọlọ́run má fi nǹkan ṣe wọ́n. Àwọn bàbá wa doctor, àwọn bàbá wa professor Abdulhamid Shitu Thani Alao hafidhahullah, ṣé Ọlọ́run tẹ́ gbé lọ́wọ́, Ọlọ́run ọba ọba aláàtí ń kun yín, kò ní padà lẹ́yìn yín o. Irun yín pọ̀ lọ bẹ́ẹ̀ fáá. Ọlọ́run má fi nǹkan kan ṣe yín, má fa burú ṣe yín. Látòrí yín fi dórí àwọn mushrifu wa àgbà nílé iṣẹ́ Sunna TV, àwọn bàbá Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, àwọn ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́. Bàbá gbẹ̀yìn síwájú wípé báwa darí nǹkan báyìí, àkí bàbá àwọn bí Ọlọ́run ìfọ̀kànbalẹ̀ tó péye, Ọlọ́run bá wa ṣe fún yín. Àlékún àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, rírójú ráyè, tẹ́fì wọn gbọ́ ti Islam, tẹ́fì wọn gbọ́ tẹ́bí, tẹ́fì wọn gbọ́ tara, tẹ́fì wọn gbọ́ tìlú, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún yín. Ọlọ́run mọ̀ kàn yín lẹ́gàn. Ìròyìn lọ bẹ́ẹ̀ pọ̀ pọ̀ o. Ọlọ́run bá ọba Allah yóò bá wa kún yín. Bọ́ wa tá ń ṣiṣẹ́ Ọlọ́run náà láàyè ká yìí tá ń bẹ, ẹ má jẹ́ akágara o. Èyí tá ń ṣe yìí náà à ń ṣe kalẹ̀ ni, ìtàn ni. Èyí tí wọn náà ń ṣe láàyè tí ó ń bẹ ni, ìtàn ni. Tó bá ti wá yá, àwọn tí wọ́n kọ́ tàn wọ́n kọ́, tọ́lọ́hun sì wà ń bẹ̀. Ọlọ́run afásitì yìí fi kí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé Sunna TV yìí tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́, àkí àwọn náà. Lára ṣe Ọlọ́run náà lèyí táwọn náà ń ṣe yìí náà, Ọlọ́run bá wa kún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, àkíyín.
Ẹ̀mí ẹ̀sìn Islam tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń di pé Sunna TV yìí náà ni Ọlọ́run ní fi ṣàdánwò fún yín. Ipe Sunna TV oní bẹ́ẹ̀ ìwékúwé ni wọ́n bẹ́ẹ̀, ẹ̀mí ò ní ìríta àwọn eléyẹn ro, Ọlọ́run ní fi ṣàdánwò fún wa. Yóò wúlò fún wa tẹ́bítẹ́bí, tọmọtọmọ, taratara. Àwọn tí wọ́n wá náwó yìí náà, àfi ká máa bẹ Ọlọ́run fún wa. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Ó ṣòro ná, kò sẹ́nìkan tí ń dá owó ní padà fún wọn. Allah òun nìkan ni. Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ẹ bá sì ná, ẹ má fòyà. Èmi Ọlọ́run máa dá ìlọ́po rẹ̀ padà fún yín níbi tẹ́ ẹ lérò àti ibi tẹ́ ẹ lérò. A bẹ̀ wọ́n kó má rẹ̀ yín o. Ìbàbá wa ṣe Alhaji Abdulrazak, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín, kò ní sú yín. Ẹ̀mí tí mo gbé yẹn pé ń ṣe mọ́, Ọlọ́run ní fi ṣàdánwò fún yín. Látòrí yín fi kan àwọn ọmọ ya yín Alhaji Yakuba, Alhaji Musa, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. Ọlọ́run ní kan yín lẹ́gàn o. Akíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àkíyèsí tá a pèrà wa sí lónìí nínú àwọn wáàsí tá a ti ń gbọ́ káàkiri ayé yìí náà ni. Àmọ́ ló ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ìrẹ́ Ànábì kó mọ́ rẹ̀ ọ́ láti lè máa ṣe wáàsí fáwọn ìjọ rẹ̀, nítorí ẹrú onígbàgbé ni wá. Ìmọ̀ ṣe kìlọ̀, ìmọ̀ ta wọ́n jíìnì, ìmọ̀ pè wọ́n sákìyèsí ni tanfa'ul mu'minin, yóò tún máa ṣe àwọn mùmínì láǹfààní pa mo sì ti gbàgbé ládàá tí ń bẹ fún nǹkan báyìí o, àjẹ́ ń tún tẹra mọ́ fi kún. Tó èèyàn lèèyàn ó máa jẹ́. Gbẹ̀yìn bàbá wa nínú Islam, ń yá wa àti wáyé. Àkọọ́lé wa sí wa ní pé al-mubiqatu sab'u wa makhatiruha. Ẹ̀ṣẹ̀ pọ̀ nínú ayé dáadáa, láwọn ògidì ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbí ẹ̀ṣẹ̀ débi pé tí wọ́n bá ká wa mọ́ díẹ̀ báyìí ni, ah aláàjì ẹ̀yin náà dákun bòmí wọ́n sọ fẹ́ nìkan. Àwọn tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ bá wa díẹ̀, àwọn gbáǹkọ́ gbí ẹ̀ṣẹ̀ ó pọ̀ táwọn kù, àwa mùsùlùmí náà ni. A fẹ́ mẹ́nuba méje kan bẹ́ẹ̀ tánàbí sọ̀rọ̀ lé lórí àwọn ẹ̀ṣẹ̀ méje ni, àwọn ewu wo ló dìrọ̀ mọ́ láwọn wá síta tí ń gbọ́ náà ni. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú al-Qur'an al-Karim, kí n wọnú àyà kan lọ náà fún gbogbo àwa tá a ti dá àwọn ìwà ẹ̀ṣẹ̀ tá a fẹ́ wí ká má jà kan. Al-Qur'an ó ní in tajtanibu kaba'ira ma tunhawna anhu nukaffir ankum sayyi'atikum wa nudkhilukum mudkhalan karima. Ọlọ́run ní tẹ́ ẹ bá lè jìnnà sí àwọn gbàǹkọ́gbé ẹ̀ṣẹ̀, àwọn kábíyèsí ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé àbẹ́ẹ̀gì ní bẹ́yẹn bá rí bẹ́ẹ̀ ni pé ah lágbájá, àwọn eléyìí ń dẹ́ṣẹ̀, àwọn olú ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní tẹ́ ẹ bá lè jìnnà sí ìmúkúmu, ìjẹkújẹ, ṣekúṣe, ṣìnà ni, olè ni, jìbìtì ni, kápáyàn ni, káṣàbòsí ẹ̀wọ̀n yẹn ni. Nukaffiru ankum sayyi'atikum. Àṣéǹgbà míì tẹ́yẹn bá jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tẹ́yẹn ṣẹ̀, jíjìnà sí ni Ọlọ́run ní pé lókùngbà tó jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni, ọ̀yá ẹ̀yin mọ̀lẹ́kà ẹ ha gbogbo àwọn àṣìṣe kéékèèké tó ti ṣe nínú ayé ẹ̀, ẹ ha kó mẹ́rin fẹ́ rí bíi pé kò lẹ́ṣẹ̀ kan nínú ayé. Àmọ́ pẹ̀lú májẹ̀mú in tẹ́ ẹ bá lè ní o jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, gbogbo yìí tẹ́ ẹ bá ṣe láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké Ọlọ́run lòun ó parẹ́. Wa nudkhilukum mudkhalan karima. Àwa Ọlọ́run wa mú yín wọlé àpọ́nlé ilé yìí, ilé kàrámọ̀ tí ń jẹ́ àlìjẹ́nà. Àṣetẹ̀yìn bá jìnnà sí ọtí mímu, olè jíjà, ṣìnà ṣíṣe, èké, irọ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó ti ṣẹ̀ tó ń fòyà lórí ẹni, Ọlọ́run ni ó ti sá fáwọn ńlá, ẹ parẹ́ ìfẹ́ láwọn ẹ̀ṣẹ̀ kéékèèké nìkó mẹ́fún. Ẹ wòrè tọ́lọ́run ṣe fún mùsùlùmí láwọn orí gbàǹkọ́gbì táwọn ń ròyìn pé áá orí ni Mo sì ṣe Ọlọ́run, mo sì ṣe Ọlọ́run. Ǹjẹ́ o bá déwájú Ọlọ́run ló mọ̀ pé àásán yìí pé o ò ṣe Ọlọ́run láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni Ọlọ́run ti ṣe torí ẹ̀, ó ti pa àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kọ́ mẹ́fún ẹ̀. Àyà kan nù tá a fi wọnú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ni o, mọ́ fòyà o, ọ̀nà àbáyọ. Àyà kan nù. Al-Qur'an ti ń sọ fún wa, ó ní innal hasanat yuzhibna sayyi'at dhalika dhikra lidhakirin. Ẹ jẹ́ dáadáa pọ̀ nínú ayé wa o. Balansoa méjì ní lọ́dọ̀ Ọlọ́run. Ìkan ń bẹ iṣẹ́ rere ní ó bẹ ń bẹ, ìkan ń bẹ iṣẹ́ ibi ní ó bẹ ń bẹ. Ọlọ́run wàá gbé méjèèjì sórí òṣùwọ̀n. Ọlọ́run má jẹ́ aládàánwò. Láwọn iṣẹ́ tí ò dá bá fi lè tẹ̀ wọ́n ju èyí tó dáa lọ, wọ́n náà ti mọ ibi tó fẹ́ já sí. Àfánú Ọlọ́run. Al-Qur'an ní ẹ jẹ́ wá pọ̀ níṣẹ́ dáadáa láti lè máa ṣe. Nítorí ìmáa ṣe dáadáa ni yudhibna sayyi'at. Ìmọ̀ parí àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kékèké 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 tá a ti ṣe síwájú Ọlọ́run. Dhalika dhikra lidhakirin. Wọ́n àti lélẹ́yìí jẹ́ o, báwọn nítorí wọ́n pé tí wọ́n máa rorí wò. Kí ló fẹ́ fẹ́ ṣẹ̀ ṣe? Ẹ̀ṣẹ̀. Ẹ̀mí tí máa dá ẹ̀ṣẹ̀, ẹ̀mí burúkú ni. Yóò da tán, yóò tún dúró pé kí lọ́lọ́run fẹ́ ṣe. Ah, Ọlọ́run níbi ṣàdóhùn fún wa. Ẹ jẹ́ wa lákìísí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbì méje tó kà fún wa. Nínú hadisi Abu Huraira radiyallahu ta'ala anhu ó gbà wá. Ani nabi sallallahu alayhi wa sallam qala, Ànábì ní ijtanibu as-sab'a al-mubiqat. Qalu ya Rasulallah wa ma hunna? Qala ash-shirku billah was-sihr wa qatlu an-nafsi allati harrama Allahu illa bil-haqq wa aklu ar-riba wa aklu mali al-yatim wa tawalli yawm adh-dhahf wa qazfu al-muhsanati al-mu'minati al-ghafilat. Àdìsí Abu Hurairah gbà wáyé. Àwọn afá ti túmọ̀ ẹ̀ fún wa lọ́lọ́kan ọjọ́ kan nígbà àkàìmọye gbà. Àmọ́ min babi dhikri, ká tún lè jẹ́ pé a fẹ́ rán wa létí, ìgbàgbé ni wá. Ànábì ní ẹ jìnnà sí àwọn gbáǹkọ́gbé ẹ̀ṣẹ̀ méje. Ẹ̀ṣẹ̀ pọ̀ láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, láwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ńláńlá tí wọ́n náà mọ̀ pé léyìí o, a ẹ̀ṣẹ̀ ńlá ni. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ bẹ́ẹ̀ fáwọn sọ̀hábà níjọ́ náà, àwọn sọ̀hábà àwọn nìkan sì ni wọ́n tí wọ́n máa ń ṣèwádìí púpọ̀. Qalu ya Rasulallah, wọ́n sọ fún Ànábì pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wa ma hunna, ó ní á jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ méje, láwọn ẹ̀ṣẹ̀ kàbìtì gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀. Rú àwọn ẹ̀ṣẹ̀ wo ni? Wí fún wa ká gbọ́. Qal, nígbà tá Ànábì fẹ́ mẹ́nu lé, Ànábì ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ẹ jìnnà sí ashirku billah, ìwà orogún pẹ̀lú Ọlọ́run. Òun náà ní ìṣẹ́bọ sí Ọlọ́run. Ká ṣẹbọ sọ́lọ́run yìí, ẹlòmíì máa ń ròyìn pé eléégún, olóró, ọlọ́ya, ọlọ́bàtálá, oníṣàngó, ibi tẹ́bọ pín sí nìyẹn. Àwọn eléyìí òun ni àwọn èyí tí wọ́n fi ojú hàn nìyẹn. Àwọn ẹbọ kan ń bẹ tó jẹ́ pé àwa mùsùlùmí fúnra ara wa oníwákàtí márùn-ún fàájì la fi máa ṣe lójoojúmọ́, tá a sì mọ bọ́ àwọn ẹni tó ń kọ́ aláàfáà míì gan kò mọ̀ tó mọ̀ ohun tí ń yẹ àṣírkù billahi dáadáa. Tá a sì mọ bọ́ àwọn ẹni tó ń pé ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, tó sì jẹ́ pé tí wọ́n náà ń ṣe lójoojúmọ́ yìí, ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n jọ ọkọ̀ kalẹ̀ fún wọn pẹ̀lú wọn, ẹbọ lèyí tí wọ́n náà ń ṣe. Ànábì ní ẹ jìnnà sí ṣíṣe ẹbọ sọ́lọ́hun. Ẹ gbọ́, wa huwa akbaru zunub, ẹ̀ṣẹ̀ tí fi tóbi ju gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó kù lọ pátá yányán, òun ni ìwà orogún fún Ọlọ́run.
Nítorí kíni? Ẹ jẹ́ n káyà fún yín táwọn afáàmọ́ ká tí gbogbo àti mọ̀. Ọlọ́run ní inna Allah la yaghfiru an yushraka bihi. Ọlọ́run ní bẹ́ẹ̀ yẹn bá ti ṣu wá orogún pẹ̀lú ẹ̀, ó ní kò láforíjì. Tó bá kú sórí bẹ́ẹ̀ tí ò bá tètè lọ ronú pìwàdà, ó lè kí wákàtí márùn-ún, ó lè gbàwẹ̀. Tó bá kú sórí ẹbọ ni kò láforíjì. Ẹbọ wo làwa náà ń ṣe lóde òní àwa mùsùlùmí? À ń ṣẹbọ púpọ̀. Ọlọ́run lọ́ba tí fún ni lásìkí, Ọlọ́run lọ́ba tí fún ni lálàáfíà, Ọlọ́run lọ́ba tá a máa béèrè ìṣọ́ lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ni ọba tí máa dáàbò bò wá, Ọlọ́run ọba lọ́ba tá a máa gbára lé. Àmọ́ kò dénú ẹ̀mí àwa mùsùlùmí òde òní. Wá béèrè lọ́dọ̀ ara rẹ̀, ìwọ náà ń ṣẹbọ. Ǹjọ́ tí mùsùlùmí bá ti ń wẹ ọṣẹ àwúre, ó ti ṣẹbọ sọ́lọ́run, ó ti gbé ọkàn kó lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run lọ́ba alásìkí ara ọṣẹ ni ó ti gbọ́kàn síbẹ̀, ìsìnkírun wákàtí márùn-ún mú lé ní. Lára ẹbọ táwọn mùsùlùmí máa ń ṣe pẹ̀lú ọ̀nà ọ̀rọ̀ọ̀rùn tó jẹ́ pé kò múnira lọ́wọ́ wá, òun náà ní ẹ̀ mọ̀ rí ọmọ mùsùlùmí ojoojúmọ́ báyìí ẹ̀tù ni ó fi máa po ẹ̀kọ́ lójoojúmọ́. Ẹ̀tù yìí pé apá ọ̀ka mọ́ darí kàn káburú mọ́ ṣe mí. Ẹ dákun, ibo ló fi Ọlọ́run bá ọba aláàsí Alhafiz, ibo ló fi sí Arọ́kìm, ibo ló fi sí ọba tí ń ṣọ́ èèyàn, ọba tí ń dáàbòbò èèyàn. Ó ti gbọ́kàn kó lọ́dọ̀ ọba ni, ó ti gbé sára ẹ̀tù. Fọkànbalẹ̀, ara ẹbọ níbẹ̀. Bákan náà, gbogbo àṣírí tí wọ́n fún wa tí wọ́n sọ pé orúkọ eléyìí o, orúkọ kan ní tó yẹ ká máa fà nínú àwọn orúkọ tó jẹ́ pé tá a bá ti ń fà á, gbogbo ohun tí à ń fẹ́ yóò tó wa lọ́wọ́, tí wọn náà sì mọ̀ pé kì í ṣe orúkọ Ọlọ́run. Tẹ̀síbáwò wa tóbi báyìí, ó sì ń kírun wákàtí márùn-ún, ẹ já jìnnà sí i. Bí wọ́n bá ń tàn wá jẹ kórè tiwa náà pè à ń sin gbẹ́rẹ́ ni, gbẹ́rẹ́ ò ní kò lè dákú dúró, kò lè kọjá kádàrá. Ọṣẹ táwọn ò lè kọjá kádàrá, lọ́fíńdà táwọn lò lè kọjá kádàrá. Tá a bá ti gbọ́kàn sára gbogbo àwọn nǹkan ni ìrọ̀nà rọrùn tẹ́ǹtì bí ó fi jìyà àwọn eléégún ni àwọn oníǹkan míì tí wọ́n ń wá orogún pọ́ lọ́rùn, bẹ́ẹ̀ náà nìwọ náà fi jìyà wájú Ọlọ́run. Ẹbọ tá àti ìgbọ́yé nìyẹn tá a wá ń ròyìn pé àwọn ẹnìkan àwọn tó ń ní ṣẹbọ. Ọlọ́run ní inna Allah la yaghfiru an yushraka bihi, láyéláyé kò láforíjì gbogbo ẹni tó bá ti wá orogún fún wọn Ọlọ́run. Ìjà jáwọ́ o, ìjà jáwọ́ o. Wa yaghfiru ma duna dhalika liman yasha, gbogbo ohun tó bá ti wá yàtọ̀ sẹ́bọ ṣíṣe, bẹ́ẹ̀ yẹn bá wá kú sórí bẹ́ẹ̀ ni ò tọrọ àforíjì, Ọlọ́run ni ó bá wò òun, òun lè foríjì, ó bá wò òun, òun lè jẹ́ ń yà. Èyí òun ni ó ti mọ̀ pé kò ṣẹbọ, ó bá wò òun, ó jẹ́ ń yà lórí ọtí, òun jẹ́ ń yà lórí ṣìnà, òun jẹ́ yà lórí nǹkan, ó bá sì wò òun yà fi ẹ̀. Wa man yushrik billah, ẹni tó bá ti wá lọ wá orogún pẹ̀lú Ọlọ́run, faqad iftara ithman azima, ó ti dá ẹ̀ṣẹ̀ ńlá o. Ẹjẹ́ alágbòye ẹ̀bọ kó mọ́ bàjẹ́ pé àwẹ̀ wa, irun wa, zaka wa, Hajj wa yóò lọ nínú afẹ́fẹ́. Ẹ̀ fa àwọn afá ẹ̀ nílẹ̀, àwọn náà ni ohun tí wọ́n fi ń tẹ̀dí. Kí ni wọ́n fi ń tẹ̀dí? Ó béèrè, ó súnmọ́ àwọn afá, àwọn azkar kí wọ́n fún ọ. Gbogbo aburú tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, àdúrà náà ló lè gbé. Oore tí ó bá sì tẹ̀ ẹ̀dá lọ́wọ́ náà, àdúrà náà lẹ́yìn tó fi tọrọ kọ́lọ́run yóò tẹ̀ wá lọ́wọ́. Àwọn tá ń lọ bá ní, àwọn oníṣòro wọn, àwọn ò lè sọ fún wa ni. Àmọ́ ohun táwọn ó jẹ ò lè jẹ́ pé kí wọ́n sọ fún wa pé ká máa lọ. Orí mùsùlùmí gbọ́dọ̀ pé ọ̀nà tá ń gbà fi ṣẹbọ náà ẹbọ kéékèèké ni ó ti tó, ẹja jáwọ́ ńbẹ̀. Ká má kú sórí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá kú sórí bẹ́ẹ̀ kò láforíjì. Ànábì ní ajínigbé ṣẹbọ ṣíṣe sí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ, òun náà ni asihru, idán. Idán yẹn, Alhamdulillah, bí bá tiẹ̀ ń bẹ láwùjọ wa tẹ́lẹ̀, Ọlọ́run ti ń jẹ́ ó máa parẹ́. Ẹni tó fẹ́ padán fún nísìnyí bá pa fún ara rẹ̀ yóò ti mọ̀ pé òun pa dán, idán lèyí tó ń pa yìí. Kẹ́yìn máa fẹ́ atẹ́gùn lẹ́yìn báyìí, kẹ́yìn sì máa ṣubú, kẹ́yìn sì máa rìn ló fèrèfé, kẹ́yìn lọ gbé ìgò kalẹ̀ nísìnyí kó sì gbé bí aláǹgbá sínú ẹ̀ lójú àwọn ẹ̀ka aláǹgbá nísìnyí máa yí kó tún di ejò lẹ́ẹ̀kan náà, ó ní kẹ́ mówó wá.
Ẹ jẹ́ ṣàkíyèsí idán táwọn èèyàn fi ń tó àwọn èèyàn tí wọ́n rú àwọn èèyàn lójú, wọ́n ó gbé nǹkan míì wá, wọ́n fi nǹkan míì bo àwọn èèyàn lójú, táwọn náà sì mọ̀ yí pé ohun táwọn ń ṣe yóò dáa mú ohun táwọn fẹ́ fi jẹ, táwọn fẹ́ fi mu ni. Ẹ jẹ́ á jìnnà sí i. Àdàdúró bẹ́ẹ̀ náà, a máa bá lọ nínú abala wa kejì, kọ́lọ́hún kó kún wa kó pẹ̀lú wa.
Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nínú ètò wa tí à ń bá ń bọ̀ wá, ara nǹkan ẹlẹ́ẹ̀kejì tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká jìnnà sí, òun náà ní dán. Mùsùlùmí tí bá ń ṣe azkar dáadáa, bí àlìjẹ̀nu tó fẹ́ rúyàn lójú òní bá rí, yóò máa sá síwájú ni pé a ìdán yóò lè ṣiṣẹ́ o, ìdán yóò lè ṣiṣẹ́. Bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. Àfàìká ẹ̀ ní idán ni àlìjẹ̀nu kò ní kásẹ̀ kó mbẹ́. Gbogbo àwọn tí wọ́n ń túyàn jẹ pẹ̀lú idán kò sí èrè mẹ́ o. Nínú àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó kà sí. Ànábì ní sallallahu alayhi wa sallam, man ata kahinan aw arrafan fasaddaqahu bima yaqul faqad kafara bima nuzzila ala Muhammadin. Lára idán òun náà lè tí àwọn ìyá wa máa ń ṣe ńgbà míì, ìnáwó lè máa bẹ lọ́nà, a lè dáná gìkalẹ̀ àbí súná ni bọ́mọ fẹ́ voyager náà ni, àbí kó jẹ́ ipá wa náà níṣòro díẹ̀ kan náà ni, a wà lọ́dọ̀ àwọn tí máa yí ọwọ́ nípo. Lára àwọn onídán náà ni wọ́n. Ànábì ní man ata kahinan aw arrafan, gbogbo jọ́kíjọ́ téèyàn bá ti lọ bá lágbègbè àwọn aláwo, àwọn ọlọ́pẹ̀lẹ̀ tí wọ́n láwọn mọnú, àwọn mọnú, àwọn mọ̀ta, àwọn rínú ròde, ìbá ìjẹ́gbọ̀nà yẹpẹ̀ ni, ìbá ìjẹ́gbọ̀nà ifá ni, ìbá ìjẹ́gbọ̀nà yìí pé ẹ̀mí ló gbé. Fasaddaqahu bima yaqul, ó wá débẹ̀, ó sọ ṣòro ẹ̀ fún, ó wá ká àwọn nǹkan fún, ó ká àwọn nǹkan fún, ó ká àwọn nǹkan fún ni, bí ṣe ń ṣẹlẹ̀ nínú ilé wa náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lẹ wí ni. Ohun tó wá wí ni ló wá gbàgbọ́, ló sọ di òdodo yìí pé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, àfi kó ń wọ́nà àbáyọ, tó sì jẹ́ mùsùlùmí. Ànábì ní faqad kafara bima nuzzila ala Muhammadin, ó ti ṣàìmoore sí ohun tá a fi rán Ànábì ń ṣe tó jẹ́ al-Qur'an al-Karim. Ọlọ́run ti tán nínú ayé ẹ̀. Ẹ̀yà wa, ẹ̀mí èṣù tí máa ń lò wá, àfa ẹ bá mi wo, ẹ bá mi wo yẹpẹ̀, ìnáwó tí ń bẹ lọ́nà, ṣé yóò sì ṣeé ṣe? Ọmọ mi wọ́n ní wọ́n ń dààmú ẹ̀, ta ní dààmú ẹ̀? Gbogbo ohun tá a fa kàkálẹ̀ tó yà àfa ò jẹ, àfa ò sì mu, àbónífá náà ni, àbórí òkè náà ni, àwọn ò jẹ wọn ò mu. Lókun gbà tá a bá ti gbàgbọ́, àìṣe mùsùlùmí mọ́ òun, àfi ká lọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run ní nínú al-Qur'an, ó ní la yuflihu as-sahiru haythu ata. Gbogbo ẹ̀yin tẹ́yìn dìbí pé ń pa idán fún àwọn èèyàn, gbogbo àyíká yìí tẹ́ bá ń bẹ, Ọlọ́run ní ẹ̀ ní jèrè. Bọ́lá wọn bá sì sọ pé ẹ̀yin ò ní jèrè, ó lè máa rí owó kójọ lónìí, ó lè máa rí owó kójọ lónìí kó fi ṣe nǹkan rere, àbọ̀ ń bọ̀ wá. Nítorí ó gbájú àwọn èèyàn ni, ó ṣàbòsí àwọn èèyàn ni, ó jẹ owó àwọn èèyàn gba ọ̀nà tí ò dá ni, gba ọ̀nà tí ò dá ni, yóò jìyà ẹ̀ṣẹ̀ kó tó lọ, àfi kó tètè túnbà. Ànábì ní ẹ jìnnà sí dánwò. Ẹ̀yin tẹ́ ń ṣe, Àtàwọn àtẹ̀yìntẹ̀ ń lọ bá wọn, ẹ bá ti ń ṣe Ìsìlámù jábọ́ nìyẹn o. Lẹ́lẹ́kẹta tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pè wá sákèsí pé kí a jìnnà sí, òun náà ni qatlu nafsi allati harrama Allahu illa bilhaqq. Ọlọ́run ní fi ṣàdánwò fún wa ẹ̀mí wípé àfi kó sá ti pa òun nìkan nínú ìlú, àá òun nìkan ni wọ́n ń pè ní iṣẹ́ orí rárá ò ṣé kò tún sí ẹlòmíín bẹ́ẹ̀ ni ó wá rán àwọn ẹnìkan sí wọ́n lọ pa ẹ̀mí rẹ tí ọwọ́ rẹ bó ọmọ mùmíní tí ò lẹ́sẹ̀ rẹ lọ́rùn. Ilé ológun ló gbà ló fi lọ sá ni, ló fi lọ sá sí ni, àwọn alápèpa ni, àbí wọn náà pápá fún ara rẹ ni. Ha, ó pa odidi ẹ̀mí tọ́lọ́hún dá látijọ́ táwọn ẹni tí ń dá ayé tí ń tún ayé dá, wọn ò dá ẹ̀mí èèyàn rí. Ìwọ wá wo ṣùṣù ó sì pa á. Ọlọ́run tó ní ká pa ẹ̀mí yóò lẹ́tọ̀ọ́ kan tá a fi pa náà ni. Ìwọ wá ń ṣe ìdájọ́ ara rẹ fún ara rẹ pé àfi kí n pa, tó sì ń kírun wákàtí márùn-ún. Ṣé o mọ ẹ̀mí tó ti lọ lọ́wọ́ rẹ? Kò ti yán àwọn èèyàn kó nínú sáfù nítorí ayé, nítorí ipò. Ìwọ náà kún law sabara al-qatil lamata al-maqtul. Ẹni ń pa èèyàn bá lè ní sùúrù ni, ẹni tó fẹ́ pa àti wá gbogbo iná ẹ̀ padà lọ́yọ̀ kan. Àmọ́ àyè mọ́ gba kádàrá wa gbọ́, wọn ní mọ́ sún adé bẹ́ẹ̀. Ànábì ní ká jìnnà sí ẹ̀mí èèyàn ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa o. Nínú àwọn gbàǹkan gbé ẹ̀ṣẹ̀ ni àwọn ará wọn ẹlòmíì kéèyàn kán pa àwọn èèyàn ní sàárà ni wọ́n fi ṣe. Ẹ̀mí ṣèitán istahwadha alayhim ṣèitán, ṣèitán ti jọba lé wọn lórí, ẹ̀mí táwọn ń lò ní ó ti kó léèyàn. Ọlọ́run wọn fi ṣàdánwò fún wa nítorí ẹni tó pa, yá fi ojú inú wò ẹni tó pa, kí ló mọ̀ yìí pé yóò ti ara rẹ̀ jáde nínú ìdílé wọn, láti ìdílé wọn sádùúgbò, láti àdúgbò sínú ìlú, fódìdí orílẹ̀-èdè. Kí ló mọ̀ yìí pé gbogbo àrọ́mọdọ́mọ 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 nǹkan tí ó jáde lára wọn tí wọ́n sì ti mú o sì palẹ̀ yín rẹ̀. Bóyá àwọn ògo ìdílé yín, ògo ìlú ló mú ló pa ni. Má ṣe àwọn ẹlẹ́ṣẹ̀ kan fà lọ́lọ́run lọ́wọ́. Al-Qur'an ní wa man qatala nafsan wa man qatala nafsan wa man yaqtul mu'minan muta'ammidan. Ẹni bá mọ̀ọ́mọ̀ tó pa mùmíní, àyà mi ń bẹ ó sọ̀rọ̀ nípa mùmíní, òmí ń bẹ kò sọ̀rọ̀ nípa mùmíní. Ẹ jẹ́ ń tún ẹni wà mọ̀ọ́mọ̀ tẹ́mi mùmíní bọ́ lọ́wọ́ rẹ̀ tí ì ṣe gba ọ̀nà àṣìṣe. Ẹ dákun, fajaza'uhu jahannam. Ẹ bá ẹ tẹ̀lé mi ká lọ. Ìyà ẹ̀ṣẹ̀ tóun nìkan ó jẹ́ ó tó bí márùn. Ọlá ipá àfa ń ṣe wáàsí, ń pẹ́ àwọn èèyàn sórí ìlànà ẹ̀sìn Islam, ẹ sì péjọ, ẹ sì pa á. Ń pè ń sákìyèsí nínú ẹbí, ẹ mọ̀ kó ẹbí jẹ́. Ń pè ń sákìyèsí nínú ìlú, ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe ní mùmíní gidi sam, ẹ sì mọ̀ọ́mọ̀ ẹ sì pa á. Alukurani fún wa ní àwọn ìgbésẹ̀ ìyà tó fẹ́ jẹ. Ó ní fajaza'uhu jahannam. Alákọ̀ọ́kọ́ ń kú báyìí, inú na jahannam ni ó sọ̀kalẹ̀ sí. Number one. Wa ghadiba Allahu alayhi, Ọlọ́run yóò máa bínú sí ní gbogbo gbà tó bá ti wà nù náà ni. Fajaza'uhu jahannam, alákọ̀ọ́kọ́ yóò wọnú náà jahannama, khalidan fiha, yóò máa gbé bẹ́ẹ̀ lọ. Ìyà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wa ghadiba Allahu alayhi, Ọlọ́run yóò máa bínú sí gbogbo gbà tí bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wa la'ana, Ọlọ́run tó máa ṣẹ́bi lé, ó jẹ́ mẹ́rin. Wa a'adda lahu 'adhaban 'azima, gbogbo gbà ojoojúmọ́ lọ́lọ́run ni ẹ̀yà máa pèsè ìyà ẹlẹ́ta ìlérò kalẹ̀ síbẹ̀ fún òun nìkan. Ìyà márùn yóò rí odidi ṣòro márùn lára ẹ̀mí ẹ̀yọ̀ kan ṣo tó pa. Ètí wá dé tó jẹ́ pé ọkàn títí ẹ̀ bíi pé kò sá mọ́ rí ọmọ làkejì sójú, bíi kò sá dìbì kó sá pa. Al-Qur'an tún ní wa man qatala nafsan min ghayri nafsin aw fasadin fil ard faka'annama qatala an-nasa jami'an. Ó pa èèyàn, kì í ṣe pé ó lẹ́tọ̀ọ́ kan láti pa, Í ṣe pé ẹni tó ń balẹ̀ jẹ́ kan àbí ó hùwà ìdá kan àbí nǹkan kan. Al-Qur'ani ó bí kó pa gbogbo èèyàn lápapọ̀ ni o. Nítorí ẹ̀mí tó pa ni ẹ̀mí Ọlọ́run ní ìṣẹ̀mí èèyàn. Ọlọ́run ló dá ẹ̀mí ni, ìwọ kọ́ ló ṣèdájọ́, Ọlọ́run ni ó ṣèdájọ́. Gbogbo wa tó jẹ́ pé àwọn ẹ̀mí èèyàn ò jọ nǹkan lójú wa, kátàlí ń bẹ, àwọn èèyàn ti mọ̀ wá nínú ẹbí pé má sọ̀rọ̀ wọn pa ọ́ o. Ah, bàbá alágbájá ni ẹ sá fi ń lẹ̀ títí òun kọ́ ìtàn kalẹ̀ fáwọn ọmọ ni, òun kọ́ ìtàn kalẹ̀ fáwọn ọmọ ni. Ẹlẹ́ẹ̀kẹrin tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kí á jìnnà sí, òun náà ni aklu riba, ìmọ̀ jẹ owó èlé. Òun la mùsùlùmí fi ń ṣe fáàrí lóde òní. Ẹ̀yìn gbà tá àrówó kan tá gbà, pàtó sì jẹ́ pé gbogbo nǹkan ló blọ́kì. Ǹjẹ́ o bá déwájú Ọlọ́run ó tún sọ nǹkan blọ́kì, ó ké pe Ọlọ́run tó dá ọ. Owó èlé ni òun la fi ń ṣe fáàrí lóde òní. Àmọ́ sọ pé tá a bá ti ń ṣe sàárà nù ẹ̀, tá a bá sì ná fáwọn afá, tá a bá ti ń ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run kọ nǹkan, ànábì kọ nǹkan, ìwọ tó fẹ́ máa wá ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí fi máa sọ pé ohun tó dáa ni. Àkíyèsí mẹ́yẹn bá ń jẹ owó èlé, mujibun lil khuludi finnar, ń máa fà kẹ́yìn máa gbénu náà lọ gbére. Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ń yẹ̀yàn láwọn owó èlé, àbẹ́yìn náà tẹ́ ń lọ gba owó èlé ní gbogbo àyíká yìí tẹ́ ẹ ti ń lọ gbà á, ìyà ń bẹ. Ọlọ́run ni yamhaqullahu riba. Bó wàkúwà tẹ́yìn bá ti ń díbi pé owó èlé, owó èlé, owó èlé náà ni yóò máa lọlẹ̀ náà ni. Ìgbésí ayé yóò máa dàrú náà ni, òfò yóò máa ba, ìdààmú yóò máa ba, yóò máa lulẹ̀ yìí náà ni. Owó tó lọ́gbà tó lè sùn, parí oṣù báyìí wàhálà ti dé. Oṣù òní tí ì pé, ọjọ́ òní tí ì pé báyìí, ó sì mọ sún sọ́tún, mọ sún sósì, kò sí fọkànbalẹ̀. Padà sọ́dọ̀ Ọlọ́run, padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní arbaatun haqqun ala Allah alla yudkhiluhum aljanna wa la yudhiqahum na'imaha. Àwọn ẹ̀dá mẹ́rin kan bẹ, Ọlọ́run ní wọn ò ní wọ àlìjẹ́nà, gbèlè ntàsé wọn ó tọ́ ìgbádùn àlìjẹ́nà wò. Nínú àwọn ẹ̀dá mẹ́rin ni mudminul khamri, ọ̀mùtí yóò jẹ̀yà ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wa akilu riba, gbogbo ẹni tí ń jẹ owó èlé. Owó èlé jíjẹ sì ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ àdísì tó kó gbogbo ọ̀nà tí èèyàn gbà fi jẹ owó èlé, ó ti kójọ fún wa. Ànábì ṣẹ́bi lé àkílẹ̀hún wa muwakilahu wa katiba wa shahidahum, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ tánàbí ká. Gbogbo ẹni tí ń jẹ, àtẹni tí ń fún yàn jẹ, àtẹni tí ń báni kọ́, àtẹni tí ń gbà wá, àtẹni tó jẹ́ alábòójútó, àtẹni tó jẹ́ pé òun náà jẹ́ tèmú ẹ̀. Ànábì ni wọ́n máa rí ìbínú Ọlọ́run, wọ́n máa rí ìbínú Ọlọ́run. Ànábì ni á jìnnà sí ìṣòro lè dé, ẹ̀yà kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ìṣòro ló jẹ́ ológbàwó, kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Èyí tó ti gbàdá dúró bẹ́ẹ̀, kó padà sọ́dọ̀ Ọlọ́run, kó bẹ Ọlọ́run, kọ́lọ́run aláàánú sí ọ. Kò sí fọkànbalẹ̀ ń bẹ, òfò ayé àti ẹ̀tẹ̀lẹ̀ kìámà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá wo Ọlọ́run, gbogbo àwọn tí ń jẹ owó èlé, Ọlọ́run ní la yaqumu illa kama yatakhabbathu ash-shaytanu minal massi. Èyí ń lọ bà wá nu jẹ́. Ẹlòmíì ò ya wèrè láyé, àsán yìí pé ó jẹ owó èlé, rìbá ní jẹ, bó bá fẹ́ dìde lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, ìdìde wèrè lọ́lọ́run gbé dìde. Nítorí pé bó bá ti ń wí pé Ọlọ́run wí, ànábì wí, jìnnà sí, bó bá ti jìnnà sí, nínú àwọn wèrè alkiyama lẹ́yìn ń bẹ̀ wọ́n, ẹ̀yin ó dìde ní dìde wèrè ni, bíi pé ṣètọ́nù lọ́wọ́ bá. Gbogbo ẹ̀dá tẹ́ ẹ bá ti rí lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alkiyama ní súra wèrè, àwọn onírìbá láyé nìyẹn. Ṣé wàá dáa? Àwọn ní wákàtí márùn-ún gbọ́n bá fẹ́ gbé wa dìde, ká bá alágbájá tó ń ya wèrè lálkìyàmà ni, nǹkan mímọ́ dìde wèrè bó wọn ẹ lọ bàbá alágbájá wèrè ni. Ẹ̀jẹ̀ á jìnnà sí i.
Ànábì tí ń sọ bẹ́ẹ̀, Ọlọ́run tí ń sọ bẹ́ẹ̀ nítorí àǹfààní ara wa ni. Ẹlẹ́ẹ̀karùn-ún tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa pé kí a jìnnà sí, òun náà ni aklu mali yatim. Wọn náà mọ̀ ọmọ tí ìyá ẹ̀ kú, tí bàbá ẹ̀ kú, tí wọ́n fi dúkìá ńlẹ̀, àwọn ọmọ ò tí ì dàgbà, ẹ̀gbọ́n bàbá ń bẹ ńbẹ̀, ìyá bàbá ń bẹ ńbẹ̀, àbúrò bàbá ń bẹ ńbẹ̀. Dúkìá tí àwọn òbí ní fi ńlẹ̀, ẹ má jẹ ò, bẹ́ẹ̀ bá sì fẹ́ jẹ, ẹ jẹ́ gba ọ̀nà tó dáa ni. Àmọ́ ó jẹ́ lájẹrun débi pé àwọn ọmọ dàgbà, wọn ò bá nǹkan kan lẹ̀ mọ́, ó tún sọ pé tí wọ́n bá tún sọ̀rọ̀ náà ni àwọn kan àgbákò. Àgbákò ni tí wọ́n kàn wọ́n ló padà kán tọmọtọmọ. Òun Ànábì ń sọ lọ́lọ́run sọ yìí pé má jẹ ẹ̀yìn jẹ owó ọmọ òrukàn. Innal ladhina ya'kuluna amwalal yatama zulman. Ọlọ́run ní gbogbo àwọn tí ń jẹ owó àwọn ọmọ òrukàn gbọ́nà àbòsí. Innama ya'kuluna fi butunihim nara. Iná ni wọ́n ń jẹ sínú. Ògidì iná ni wọ́n ń jẹ. Ilé tí bàbá kọ́ kalẹ̀ fáwọn ọmọ ẹ̀ta, gbogbo àwọn ilẹ̀ tí wọ́n ní ẹ̀ta, àwọn iléeṣẹ́ ẹ̀dá barú ẹ̀. Àwọn ọmọ dàgbà, wọ́n dàgbà sínú wàhálà ni, wọn ò rí jẹ, wọn ò rí mu, wọ́n di ọmọ ògbóró káàkiri. Táwọn ọmọ tí wọ́n lè sì tó àwọn ọmọ tí iná lẹ̀ ń jẹ sínú àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Wa sayaslawna sa'ira, iná ni lẹ́mọ̀tọ́ wò sa'ira, iná sa'ira lẹ́mọ̀tọ́ ìyá bẹ̀ lẹ́mọ̀tọ́ wò lọ gbére jẹ́ ẹ bá déwájú Ọlọ́run. Nítorí ẹ ti ṣàbòsí àwọn ọmọ ti bí. Wàhálà tí bàbá wọn ṣe kalẹ̀, tí ìyá wọn ṣe kalẹ̀, tí wọ́n jèrè ẹ̀, ikú ṣe kú, ìwọ náà kú. Ó fi jẹ́ pé gbogbo àwa tá a bá ti ní àwọn ọmọ òrukàn lọ́dọ̀, àkíyèsí, ẹ jẹ́ á tọ́jú owó wọn kalẹ̀ dè wọ́n. Bàbá mọ̀ nánú ẹ̀ ká mọ̀ ṣọ́nà títí wọ́n fi dàgbà, wọ́n fi bàlágà, tá gbé nǹkan wọn fún wọn. Ànábì ní ajínigbé sí o. Ìwọ náà tí bàbá wọn kú, tí wọ́n kó owó bàbá wọn ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀rẹ́ lẹ jẹ́ pẹ̀lú bàbá wọn. Àwọn gbà tí bàbá wọn ti kú ní ò dáwó ní padà fáwọn ọmọ, àwọn ọmọ òrukàn, iná ló ń jẹ sínú. Ó lè jẹ́ gbé ọ̀rọ̀ Ọlọ́run ni. Àfi ó lọ dá nǹkan wọn padà, ẹ̀tọ́ wọn, yá dá ẹ̀tọ́ wọn padà fún wọn, kọ́kàn wọn lè balẹ̀, ẹ̀tọ́ bàbá wọn ni. Ẹlẹ́ẹ̀kẹfà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pè wá sí pé ká jìnnà sí, gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ ni, àtàwálì yawm adh-dhahf. Ǹjẹ́ tó bá di wípé a fẹ́ pàdé ọ̀tá, àdéyọ ṣe mítìn ní mọ́ṣáláṣí ní àbí níbi tí àti ibi tá a ti péjọ pé àwọn ọ̀tá tí ń dààmú wa yìí ò ní iná lálọ́ bá wọn lásòótọ́ ọ̀rọ̀ fún wọn. Ọ̀dà nítorí àwa ò lè jagun bíi wọn. Àti wá pinnu ẹsẹ̀ ti yọ pé nìkan iná ni wọ́n ń nà kábàáyé pé ẹ má bínú, ìní lè tẹ̀lé yín lọ. À ó lè tẹ̀lé wa báyìí, wọ́n tá a jọ pinnu tá a fẹ́ lọ́jọ́ sọ pẹ̀lú àwọn ọ̀tá yìí tí wọ́n mọ̀ yìí pé kútìlà wáyé agbára ń bẹ lọ́dọ̀ wa, ìjọ kan ṣo náà ni wa, ìwọ fẹ́ afẹ́bílì ìjọ, ọ̀dàlẹ̀ ni. Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọlọ́run ní tó bá di ọjọ́ tí ń gbóná bẹ́ẹ̀ tẹ́ ẹ fẹ́ lọ pàdé wọn, má yọ sẹ́yìn bẹ́ẹ̀ o. Tó bá lè yọ sẹ́yìn bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ni o, ó jẹ́ kí wàhálà bá Ìsìlámù yẹn o. Wọ́n ó jẹ lórí Ìsìlámù, wọ́n sì jẹ lórí àwọn mùsùlùmí o. Nígbà yẹn lómi wọ́n sọ pé ara ìyàwó tòun ìyàwó òun fẹ́ lọ́wọ́ àwọn ọmọ ńlẹ̀. À ó mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lẹ́jọ́ pinnu nípa àwọn fẹ́ jọ lọ. Àwọn ìwà burúkú tá a máa hù láwùjọ wa nìyẹn. Afẹ́jọ papọ̀ lọ bá bàbá alágbájá lórí ohun tí ò dáa. Àsìkò tó afẹ́wájọ lọ nísìn. Ìgbà náà ló wá ń pè wọ́n tẹlifóònù pé kí wọ́n má bínú, wọ́n fẹ́ sáré dé Kòtónù kan. Kòtónù wo ló ń lọ? Ó sì ní nǹkan kan lọ ṣe lọ́hùn. Ó wá ń sá. Ó fẹ́ ti àwọn ti bí pé àwọn ni wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ kí bàbá alágbájá lè mú wọn sẹ́nu pé ẹ̀yin lẹ wá fèsì mi. Ọlọ́run kọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kọ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ni tí a fi mọ́ ṣe fárí lọ́dọ̀ wa. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu idha laqitumul ladhina kafaru zahfa fala tuwalluhum al-adbar. Ẹ̀yin dájọ́ nígbàgbọ́ òdodo, ǹjẹ́ ẹ bá fẹ́ lọ pàdé àwọn kèfèrí, táwọn kèfèrí ni tí wọ́n ń rọ́ọ̀kì, tí wọ́n ń rọ́ọ̀kì, ẹnu tí wọ́n bẹ lómi, yáwọn eléyìí náà láti fẹ́ pàdé. Ọlọ́run ní fala tuwalluhum al-adbar, ẹ má pẹ́yìn dà, ẹ pèsè kẹfì lọ pàdé wọn. Àfàìjẹ́ bẹ́ẹ̀, Ìmánì yóò mẹ́hẹ̀, Ìsìlámù yóò mẹ́hẹ̀, agbára yóò mẹ́hẹ̀. Gbọ́ àwa náà bẹ́ẹ̀ nínú ẹbí tá a kóra wa jọ tá a fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, tí wọ́n wá lọ yọra rẹ̀ kalẹ̀ ìsínú ẹ̀hún, ó jìyà nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá ni. Ó sínú kíni? Ó sínú kíni? Wọ́n ò fẹ́ kí wọ́n mórúkọ tiẹ̀ sẹ́nu ń bẹ̀. Ọ̀dàlẹ̀ ni ọ́. Ó dalẹ̀ fún Ọlọ́run, ó dalẹ̀ fún Ànábì wa Muhammad, ó dalẹ̀ fún Islam. Nítorí wọ́n lọ ṣàtúnṣe ni, wọ́n lọ sídìí aburú kan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ohun ẹlẹ́ẹ̀keje tó ní ká jìnnà sí, ó jẹ́ àwọn gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀. Òun náà ni qazful muhsanatil ghafilatil mu'minat. A máa fi àwọn nǹkan kan fi dára láwọn ọ̀rọ̀ tí ò dáa tí máa jáde lẹ́nu àwa mùsùlùmí. Àkíyèsí o, àkíyèsí o, ẹ̀ṣẹ̀ ńlá ni o, gbàǹkọ́dà gbàǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀yẹn máa bẹ́rí fún ni. Ọlọ́run ló mọ ìjáàbù náà tí wọ́n ń wọ̀, ìjáàbù wèrè tí wọ́n ń wọ̀, àwọn ń ṣìnà tẹ́ńtọ̀ wọn ò sì ṣe ṣìnà. Mu'minat, ghafilat, ẹ̀rí nísìn, muhsanat, ẹni tó paramọ́ ni mùmíní ni, kì í ṣe oníwọ̀nranwọ̀nran, ẹ sì mú ẹnu ẹ sì fi bàgbésí ayé ẹ̀ jẹ́. Pé ọmọ burúkú ẹ̀ ló fẹ́ fẹ́ ọmọ kan tí ń wọ ìjáàbù kan rádaràda ni, gbogbo àwọn ilé wọn kan ń borí ni wọn ò bò wá kan ń ṣìnà kan ni wọn. Ǹjẹ́ ó bá ti lè jáde lẹ́nu rẹ̀ sí ọmọlàkejì lórí ohun tó ọmọlàkejì ọ̀hún ò ṣe, àyà lọ kún fàforíjì, ẹ̀ṣẹ̀ ńlá ni o. Ihun tí ò jẹ́ tiẹ̀ ló lẹ̀ mọ́ lára ni. Gbogbo ẹni bá wá ń wo nísìnyí wọn ni àwọn kan ń borí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ọmọ burúkú kan ni wọ́n, ìjáàbù náà ni wọ́n ń bò. Ha! Táwa fi ń ṣe eré ni. Ọmọ àlè ẹlòmíì ò pẹ́ ẹlòmíì lọ́mọ àlè, ọmọ àlè tó pé ní nínú àwọn agbáǹkó gbé ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yìn ojú ọmọ àlè wọ́n pè lọ́mọ àlè, ṣé wọ́n lè pe wọ́n lọ́mọ àlè àbí wọ́n lè pa àwọn ọmọ tiẹ̀ lọ́mọ àlè? Ohun tí ò bá lè gbà mọ́ fi kàn án. Àwọn gbólóhùn kan tá a fi máa ń ṣeré, ẹ dákun, nínú àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkó gbé ẹ̀ṣẹ̀ ni. Ohun tí ò jẹ́ tàwọn mùmínà àtàwọn ìyá wa lóbìnrin, ó sì mú ó sì lẹ́mọ́ lára, ó ṣàdáparọ́ mọ́ lára bí ohun tí ò jẹ́ tiẹ̀. Yálà kún fàforíjì. Ẹ wọ Ọlọ́run ọba ọba Allah, ó ní innal ladhina yarmuna al-muhsanati al-ghafilati al-mu'minat lu'inu fi dunya wal-akhirah. Gbogbo àwọn tí bá ti ń lẹ́hun tí ò bá ti jẹ́ tàwọn ìyá wa tí wọ́n jẹ́ mùmíní, tí wọ́n para mọ́, tó jẹ́ pé wọ́n ń ṣe oníwà panṣágà, ohun tí ò jẹ́ tí wọ́n lẹ̀ mọ́ wọn lára, pé àwọn ń ṣìnà ara wọn tí wọ́n ń kóra wọn jẹ káàkiri, àwọn náà wọ́n súnà tí wọ́n ń ṣe, tí wọn ò jí bẹ́ẹ̀ tó sì lẹ̀ mọ́ wọn lára. Ọ̀nà Al-Qur'an ní lu'inu fi dunya, àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa dibi pé wọ́n máa ṣẹ́bi lé wọn lórí, wọ́n máa rí bínú Ọlọ́run láyé bí àti wal akhirah àti lálkìyàmà. Bí wọ́n bá tún wọ́n dálkìyàmà, wa lahum adhabun adhim, ìyà ńlá ń bẹ kalẹ̀ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yín lọ́mọ àlè, ọmọ àlè, ìyá rẹ̀ ọmọ àlè, yóò mọ̀ ẹni tó bí ẹ fún, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Lu'inu fi dunya wal akhirah, ìbínú Ọlọ́run yóò mọ̀ bá wọn láyé àti lálkìyàmà. Tẹ́ bá tó wá dọ̀run, wa lahum adhabun adhim. Àwa mùsùlùmí à ń ṣe àwọn ẹ̀rọ ẹ̀kan tí ó dáa. Ẹ jẹ́ á padà sẹ́yìn, ẹ jẹ́ á padà sẹ́yìn. Àwọn tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kà fún wa yìí, àwọn ẹ̀ṣẹ̀ míì tó kù mẹ́ẹ̀ láwọn ẹ̀ṣẹ̀ ńláńláńlá, ká mutí ni, ká jalè ni, ká ṣe ṣìnà ni, ká ṣe ohun tí ó dáa, ká balẹ̀ jẹ́ ni. Ànábì ká mú méje yìí, ó ní ká fi ṣe wáàsí ni. Dákun, gbogbo àtàbà ti rìn lórí ìlànà bẹ́ẹ̀, ẹ jẹ́ alákèésí. Abẹ́ Ọlọ́run bá ọba Allah tí wọ́n pín dà, Ọlọ́run pín ní kọ̀ọ̀kan wa o. Gbogbo ìta ti ṣiṣẹ́ wa lọ, Ọlọ́run kó ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run kó bá wa parẹ́. Ẹ̀mí tá a fi máa ní àlékún níbi ìmọ̀, níbi òye, níbi iman, Ọlọ́run mọ́sá jogún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allah.